Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yáàbá kẹ wá yà sápá òsì, kẹ wá máa juwọ́ lódì lódì pé báyìí báyìí o, ó ṣeé ṣe kí n pẹ́ ń bí báyìí kí n tó padà síbi tí mo ti wá o, bíi ti ará Kùjé ẹ, ibi tí Yáàbá pọ̀ sí tí mo wà yìí o, ẹ má expect mi nílùú òyìnbó mọ́ o for the next 2 or 3 years o. Ó dàbí pé màá ṣeré díẹ̀ bí o, àbí tẹ bá dẹ̀ rí yẹn, dẹ̀ lè gbé mọ́tò láti Èkó kẹgbọ̀nà ọ̀fọ̀ lọ. Tó bá kù díẹ̀ kẹ débi ẹ ṣe tọ́pù ni ẹ ti rí lẹ́ọ̀n báyìí, wọ́n pè ní kí ni bẹ̀yẹn náà o? Lọ́wọ́ sí báyìí ló wà ṣá. Àrò náà ń pè ẹ̀kọ́ ní tó bá ti inú bọ́ọ̀sì tẹ́ bá wà, tó bá ti ní àrò ẹ̀kọ́ ní pé ó wà o. Nígbà bá ti débẹ̀, ẹ̀kàn bọ́lẹ̀ ní báyìí báyìí o. Ẹ bá mi kí ìyá mi o, ẹ kí bàbá mi náà o. Ẹ pẹ́ ń bẹ̀ yẹn díẹ̀ o. Ibẹ̀ ló yẹ kẹ́ ẹ lọ máa gbé. Ẹ ò ní ìtìjú oníkọ́bọ̀ lọ́wọ́. Kí ni mo sọ fún yín? Ẹ ò ní ìtìjú oníkọ́bọ̀ lọ́wọ́. Àìdẹ̀rí kan ṣe kan ni, kò yé yín. Àìdẹ̀rí kan ṣe ìkan ni. Tó bá jẹ́ pé gbogbo team yẹn entirely ẹni tìjú ni, kò yẹ kẹ́tẹ̀ kọ́kọ́ súnmọ́ Anamáyọ̀wá pé for the next one month kẹ́tẹ̀ kọ́kọ́ wo tó fẹ́ paná. Àmọ́ gbogbo bá kú ná anyway, tógo bá ti lọ ná anyway, ràlẹ̀ ràlẹ̀ báyìí náà, èèyàn á kó jẹ, èèyàn á jẹ̀gbẹ́ díẹ̀, amútọmọ ẹ̀gán apọ́nlá nígbà tí ó bá rí nǹkan kan jẹ ẹ́, nígbà wọn bá rí nǹkan kan blog, wọ́n ti rò pé opportunity dé ti dé. Ọ̀rẹ́ Anamáyọ̀wá tí mo dẹ̀ mọ̀, ìyẹn tún jù wọ́n blow. Ah, Anamáyọ̀wá gan burú ṣá. Ẹ̀ṣẹ́ ẹ̀gán afẹ́lẹ́jú ti Mike Tyson lọ. Ọ̀nà ẹ̀kọ́ sí lọ. Èmi àti Lizzy òjà, ta ló sọ fún yín pé ajá bẹ́ẹ̀ ń ṣí eré ni? In fact, tó tẹ̀ yà mí lẹ́nu ìgbà tó sọ pé ṣé ẹ̀sà gambo ló pè ní àbí ẹ̀sà kúrú náà, ó ṣàpè lẹ́sà kínní kan ṣáà. Mo ti mọ̀ pé ọ̀ ó tán àbí òótọ́ o. Ojú tì yín o, ojú tẹ̀yìn ọ̀dàlẹ̀ o. Gbogbo tẹ̀ ń wá ní pé kán jà kán jà, ẹ̀yin ò tiẹ̀. Ah, ó lágbára o. Mo bank bàbá, ẹ máa rọra o. Ah, my sister Olúṣọlá Yusuf, welcome on board. Mama Mayowa, thank you so much. Ẹ̀yin ò tiẹ̀ wá mọ̀ ju pé káwọn èèyàn jà lọ, kán jà lọ. Ẹ́ ibi tẹ́yìn dé yìí, ẹ̀ tiẹ̀ ronú pé ẹ jẹ́ ká tẹ̀ fún wọn sùúrù, ká tẹ̀ wo ibi tó máa yí sí náà, ká tẹ̀ tó wá dá sí. Ẹ ti sáré bẹ́ síta wùrùwùrù, ẹ ti ń update. Ah, ó lágbára o. Anamáyọ̀wá, gbára ẹ lọ́wọ́ ẹ̀ kìíní kan. Ẹ̀yin ò ṣe máa sọ pé kán gbára àwọn dìdìrín tó sì wà lọ́dọ̀ ìyá yín. Ẹ̀yin ò ṣe sọ pé kán gbára wọn lọ́wọ́ ìyá yín. Ẹ̀yin ò ṣe máa sọ. Àwa ò bẹ̀rẹ̀ anybody mọ́ o. Àti degungun ẹja sí gbogbo yín lọ́rùn. Bẹ́ẹ̀ gbé wa mí ẹ̀ kú. So kẹyà fi wá sẹ́ẹ̀ kẹ́kẹ́ máa wò, kẹ́ máa ranjú bọ̀ ọ́ ni. Bẹ́ẹ̀ tú wá sílẹ̀, wàhálà dé. Ẹ pàgbò yìí mi ká, ẹ pàgbò wo máa fẹ́ máa dá iná burúkú sí yín lábẹ́ nílé ayé yín, ẹ nílé ayé yín. Tẹ́ bá gbé pàgbò, ẹ máa máa sá eré ni. Ẹ̀yin olùṣú lórí burúkú, tá a bá sọ̀rọ̀ sí yín, akọ̀dákẹ́ náà pé ká máa wo orí burúkú tẹ̀ ń ṣe ni. Ó akọ̀mọ́ bá Lizzy sọ̀rọ̀ ní kọ́lọ̀ ń jẹ́ kí n rántí kí n pè é. N ta sọ fún ìyá wọn lọ́jọ́ kìíní àná nìyẹn pé àwọn blogger tó wá bá ẹ, fi wọ́n lẹ̀, kó jẹ́ kó ṣe ohun tó fẹ́ ṣe, tẹ́kàn ṣe ohun tó fẹ́ ṣe. Wọ́n lọ bọ́ ọ̀tá ẹ̀ o, wọ́n lọ bẹ́ ọ̀rẹ́ o. Ìyẹn ni Gàǹbàrí Dublin títẹ̀ ní kìíní bá mi pè ń sì ná oníkànfẹ́ of Turkey, ìyẹn ẹlẹ́gbàá mi, ọmọ kan bíi 1 billion, the true sayer of our time. Oníkànfẹ́ Turkey àbí Dublin dẹ̀ ló fún ni. Tá a bá yẹn sọ lọ́jọ́ kìíní àná nìyẹn ipe ibi tó wà yóò ti ń gba yìí lọ o. Fa àwọn tó ń bẹ́ẹ̀ ṣiṣẹ́, fi wọ́n lẹ̀, jẹ́ kí wọ́n ṣe ohun tó fẹ́ ṣe. Ibi tó wà yìí, Àwọn tó dúró tiẹ̀ yìí, ah, bó ṣe burú tó, wọ́n ń cover ẹ o, abasọ́tì. Àmọ́ ńgbà tẹ̀tẹ̀ fẹ́ dé, tí ìyà fẹ́ rùn lórí ẹ̀, ló bá ní ṣége ìyá sọ̀rọ̀ kan, ẹ pàgbé mi kákọ́ gbọ́ báyẹ̀ ló sọ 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 sọ, à ń wò ó, ó bú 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 bú, à ń wò ó. Àmọ́ à ń sọ kankan fún pé má control wa, já ṣe wọn a máa ṣe kó o gbẹ́nu ẹ sọ̀hún ná, orí ẹ tó fẹ́ pàjẹ́ yìí kò tí ì pa á, jẹ́ ká bẹ́ẹ̀ bò ó. Ń gbòòyá ló fi tọmọ sí, làbá mú ìyẹ́ gbogbo, làbá mú ìyẹ́ àjẹ́ ẹ̀, gbogbo ìyẹ́ àjẹ́ tó ní tó kó sápá, làbá gbọ́n tu tìbínú tìbínú. Mo bá gbọ́n púrúrú, mo gbọ́n tán pátápátá porongodo. Ìgbà tó lè fò mọ́, ló bá tún wé pé ah, ìwọ màá ṣó ẹ, ló bá tún lọ ta sí kò gbèrègbè. Ìyẹn náà bá mú orí ẹ̀ yẹn, ìyẹn tẹ̀ wá já bọ́ǹbù lọ́wọ́ mi, àfi là o orí lọ. Ó ní ẹ̀pà gbọ́ báwo ni ṣé kátìrìjì kù? Mo tún ní ẹ dókítà ẹ kò gbèrègbè gbà kátìrìjì àfi lò. Tẹ bá rí ẹsẹ̀ tó dàbí pé ó jẹrà, ó dàbí pé my sister kò gbèrègbè lójú yẹn náà. Ẹ wá wò ó sìn, ó wá di I beg to belong. Máa fi Facebook lẹ̀ fún yín. Facebook yóò tiẹ̀ dùn mọ́, ah, fracas yóò dá mọ́. Ah, mo ń lọ sí TikTok, ẹ kí kúkú lọ máa pariwo ń bẹ̀. Ẹ fún mi ní lion o, ẹ bá mi ju star o, ẹ boko lọ fà o. Ẹ kí n ti bá tẹ̀ ṣe yẹn tán, tí bá tẹ̀ tún rí yẹn ṣe, jẹ́ kí n padà sí IG. Ó dàbí pé Facebook yóò dá mọ́, kò lè dá mọ́ ńgbà tó bá ti gbọ́ràn pé àwọn tó bá ti wà lẹ́yìn a máa fi wọ́n lẹ̀kan ṣe ohun tó fẹ́ ṣe ni. A ṣe ń sọ pé wọ́n celebrate, ṣé Cecilia ni àbí Priscilla ni ẹ̀ ń pè ní o, wọ́n celebrate ẹ o. Kò yẹ kẹ́ ẹ tẹ̀ ṣe bíi pé ẹ rí i, kò yẹ kí ẹ ṣe bíi pé ẹ rí i. Ṣe understand? Àwọn tó dẹ̀ ń jẹ́ kí ọ̀rẹ́ dùn nìyẹn. Kò mí ní pé nítorí pé mo like lẹ́gbàá ń sìn ẹ, bóyá bí mo ṣe like lẹ́gbàá ń sìn, kó wá ní à mo mà ní enemy kan o, kí wá ní enemy tó ní enemy tèmi náà ni, kò sí ohun tó jọ. Ńgbà tóun àti àmọ̀rí ń ta síra wọn, èmi àtàmọ̀rí à ń sọ̀rọ̀ lójú méjèèjì ni. Òun àti èmi àti lẹ́gbàá à ń pera wa, à ń sọ̀rọ̀ ni. Ńgbò ya àparí ẹ̀, olúkálùkù ti dọ̀rẹ́ sìn. Kémi wá pick side ńgbà yẹn pé òun bá lẹ́gbàá jà, àmọ̀rí come over here. Ń ṣe tán parí ẹ̀ ń sìn, ṣé wọ́n á sọ pé ẹ pagbo mi ká, ṣé kò tán díẹ̀? Ń ta ṣe ń sọ pé ká máa fi ẹni tó bá ti wà lọ́dọ̀ yín, ẹ fi lẹ̀ kó ṣe ohun tó ṣe. You understand? Ẹ fi lẹ̀ kó ṣe ohun tó ṣe. And glory be to God, àwọn méjèèjì náà wọ́n ti relax, wọ́n ti relax. Mo dẹ̀ dúpẹ́ fún Anna Máyọ̀wá tó fi ọpọlọ sí. Lizzy, ìwọ náà ẹ bá wa fọpọlọ sí, kẹ́ni sùúrù fúnra yín. Ẹ̀yin warriors, ẹ bá wa gba ti Anna Máyọ̀wá. Adúpẹ́ pé gbogbo ẹ̀ náà tẹ̀ ti dá ìdáhùn náà. Mo dẹ̀ jẹ́rìí àbúrò mi pé mi ráyè pé call ẹ̀ náà níná. Èmi mo ti ṣe sọ yìí, ó ṣeé ṣe kó ti bá mi gbé fún pé ẹ̀gbọ́n yín tún ti ń sọ̀rọ̀ o. Àwọn ò lè bá Lizzy jà mọ́, àbúrò wa ni, bó dẹ̀ ṣe máa wà nìyẹn. Ṣe understand? Àmọ́ tá a bá rí pé mistake wa, lè sọ pé ó ṣe jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí, má ṣe báyìí. Àbí tí mo sọ yìí, mo ti bàjà, a lè jà mọ́. Èmi àtàbíkẹ́ a lè jà mọ́. Ìyẹn tẹ̀ dá mi lóhùn. Gbogbo ìgbà tí mo bu àbúṣìdì, kò tẹ̀ ṣe bíi pé mo exist. Ó kò sí nǹkan kan mọ́. Fracas náà ò fi bẹ́ẹ̀ dàbí mọ́. Ó kàn jẹ́ pé àwọn olórí burúkú kan wà tó jẹ́ wípé ìgbà táwọn ń ṣèkà yẹn, ó ń dùn mọ́ wọn dáadáa, wọ́n rẹ́rìn-ín, inú wọn ń dùn. Nísìn tí ó wá ń kà wọ́n, tí kà yẹn ti wá yí, tó ti wá dó wọn pa, tó ti bò wọ́n mọ́lẹ̀, kọ́lọ́ náà jẹ́ káwa náà lè sọ̀rọ̀ díẹ̀ nípa wọn. Ẹ ṣe rí pé ìgbẹ́ ìdájí, ìgbẹ́ ìdájí tá a ní ó ṣe tó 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 pé èwo la ti máa ṣe tó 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 ẹ, òun ni ọpọ́n súnkàn.
Ìyá ìtọ́jọ́ ó ṣe ibi tẹ́lẹ̀ yẹn ya wọn lókè lọ́hùn. Nígbà tí yẹn ti ṣe àṣetẹ́, ara ti rọ̀. Ẹ ṣe rí pé dàbí pé a dẹ̀ rí nǹkan kan gbé fún un mọ́ dípé tá a bá kàn fẹ́ fọwọ́ ra lórí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tá a máa san, tá a dẹ̀ máa ju bọ́ǹbù tó bá tún bó orí tó kù, tí bàbá wa sọ pé wọ́n bo tòró tòró o. A lè fún, mo lè fún Tóyìn Dógàngán ní bọ́ǹbù kan ṣoṣo tó kù. Bóyá kí n fún Tóyìn Dógàngán. Obìnrin sóbìnrin, ah, ṣé yẹn ṣé kò ní mú ọrùn mọ́ báyìí? Tí n bá fún Tóyìn Dógàngán, ah, ṣé kò ní mú ọrùn mọ́ báyìí? Àbí kí kúkú jẹ́ kí lẹ́gbàá parí iṣẹ́ ni? Ìyá ti ṣì fojú àánú wò díẹ̀ pé obìnrin yìí, jẹ́ kí n ra ju bọ́ǹbù fún ẹ. Tóyìn Dógàngán, kó má lọ juju kújo, kó má lọ jẹ́ pé orí là ń sọ, kó má lọ mọ́rùn mọ́ òun. Tóyìn Dógàngán, ìwọ fọkànbalẹ̀, fọkànbalẹ̀, àwa ìwọ ló kàn. Jẹ́ ká fún lẹ́gbàá kó tó bá wa jù kan fún kò yẹ. Bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ ìyanu nìyẹn, tó jẹ́ pé á gbé àwọn ọlọ́tẹ̀, á gbé wọn lulẹ̀ pátápátá, tó jẹ́ pé tó bá ní pé káwọn tún dìde báyìí, wọ́n á tún gbá wọn mọ́lẹ̀ gbós. Tó bá tún ní káwọn dìde báyìí, wọ́n á tún gbá wọn mọ́lẹ̀ gbós. Ẹ ṣe rí pé ọmọ ilẹ̀ ní gbogbo wọn pátápátá ní team tó láwọn wà, àti dìde wọn dọwọ́ Ọlọ́run. Àti ṣé kí ni àti dìde wọn ó di ọwọ́ Ọlọ́run. Ibi tẹ́ ẹ máa kú sílẹ̀ wà yẹn, ibi tẹ́ ẹ máa rá sí ìbẹ̀lẹ̀ wà yẹn, kò yé yín. Ibi tí ẹ̀yin méjèèjì tẹ́ ẹ máa rá sí pẹ̀lú team tẹ́lẹ̀ gbé jáde, ibẹ̀lẹ̀ wà yẹn. Àbí bí yẹn bá jáde ní Sátidé tó lóun ṣe Sunday show, ṣe ti mọ̀ pé wàhálà dé? Kò ti yẹ kẹ́ ti máa gbọ́ wìnìwìnì pé wàhálà ti dé. Ṣé kìí ṣe pé orí ti fẹ́ máa jáde báyìí? Ọ̀pọ̀lọ́ wèrèlé o, ilé ló lọ tàràrà. Ọ̀pọ̀lọ́ relé o, ilé ló lọ tàràrà. Sátidé ní Sunday, ẹ rí i pé ẹ̀rí pa mí, mo rẹ́rìn òyìnbó. Kí ni mo sọ? Ẹ̀rí pa mí, mo dẹ̀ rẹ́rìn òyìnbó. Ó tán àbí ó tán? I can talk to anybody, I can insult anybody. Mo lè tẹ̀ sí ìyádìyà lójú, mo lè tẹ̀ sọ́mọ ọlọ́mọ lójú, mo lè ṣépè fún anybody. Ńgbò bá yá, wọ́n á máa lọ ńkọ̀ọ̀kan ńkọ̀ọ̀kan ńkọ̀ọ̀kan. Ńgbò bá yá, wá kù wọ nìkan àtòrí ẹ tó ti pàjẹ́. Ńgbò bá yá, wá kù wọ nìkan àtẹsẹ̀ ẹ tó ti jẹrà. Ìgbẹ́ ló máa tó mọ̀ pé ó yẹ kó máa respect àwọn èèyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n ṣe sọ pé àbá sọ o èèdè gbà, àbá sọ o èèdè gbà. Ṣe sùúrù fáwọn tó ń tẹ̀lé ẹ, ṣe sùúrù fáwọn tó ń tẹ̀lé ẹ. Agídí náà ni, agídí náà ni. Àtẹ̀jẹ́ tó lówó lọ́wọ́ ìbá tó ìbá má dùn wá. Àwọn agídí tálíkà yìí náà ni. Ah, Ọlọ́run ọba o, agídí bí agídí wèrè báyìí náà ni. Bẹ́ẹ̀ bá sọ irọ́, tinú mi ni màá ṣe. Àṣàbí àṣàbí pass everybody. Kò sẹ́ni tó gbọ́n tó mi nínú gbogbo yín. Don't tell me what I need to do. Ah, fuck up jọ náà ló délẹ̀ yìí sìn. Ẹ fuck up, fuck up tẹ́ ẹ pariwo lọ́jọ́ kìíní àná, òun ló délẹ̀ yìí sìn. Ló wá di wípé gbogbo yín wá lọ ń kúnlẹ̀. Ah, ojú òtì yín rá, ojú òtì yín. Team burúkú ni team yẹn sìn yìí o. Team tí mo rò pé òun ni the best tẹ́lẹ̀, gbogbo yín wá lọ ń kúnlẹ̀. Anamáyẹ̀wá, jọ tí ẹ ṣàánú wa, má bínú, ẹ dáríjì wá, ẹ ọmọdé ló ń ṣe wá tẹ́lẹ̀ bó ta ti wá bẹ́ẹ̀ ń sìn yín jọ nítorí Ọlọ́run. Ẹ kí ló ní against Lizzy? Ah, lẹ́nu tí yín, ó parí o, ó parí o. Ẹ ó tì mú yín lọ ń kúnlẹ̀ bẹ́ Anamáyọ̀wá. Ah ah ah, ojú gbàgbé tì. Alamáyọ̀wá, ẹ bàbá kinní kan ti dọ̀bálẹ̀ fún ẹ. Wọn bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí lọ́wọ́, orí ìdọ̀bálẹ̀ náà wà o. Ẹ tí nǹkan tó lò ní against Lizzy yẹn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá wa send ẹ̀. Ah, Ọlọ́run má ṣe mí láyé láyé team yín yẹn o. Backward náà ń pè, ìrẹ̀wẹ̀sì, ìfàsẹ́yìn, orí burúkú àti àdánù, òun náà ń pè team tẹ́yìn lẹ́ẹ̀gbélẹ̀ òun. Ẹ̀yin gbọ́kẹ́nìkan nígbà tí ẹni ẹ lé ìyá Ìbàdàn Ẹ̀yin gbọ́ káwọn ọmọ ayé kọ́ láwọn lọ bá Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn, báwo ni jọ nítorí Ọlọ́run ẹ ní tó bá ní against lágbájá yẹn, jọ náà jọ fún wa. Ẹ gbọ́ rí? Ẹ̀yin náà lè máa bẹ́ kiri. Àjàkáyé of our universe, àjàwọ̀ 90 of our time. Àtò yín tí gbà ńgbọ̀n bá bógi lé yín lórí, tọ́jú bọ́ǹbù tó tó bọ́ǹbù tíyẹn tún ya yín lẹ́ẹ̀kẹ́ tó ya yín lọ́rùn, ìgbà lára yín tó máa tó wálẹ̀. Ẹ máa lé, ẹ máa wá information kiri. Wọ́n gbéṣẹ́ ẹ̀wà fún mi ni, wọ́n gbéṣẹ́ ẹ̀wà fún mi ni. Wọ́n gbé nǹkan gidi wá fún yín rí. Iṣẹ́ ọdúnṣẹ́ náà ń gbé wá. Wọ́n ti gbéṣẹ́ ẹ̀wà fún mi. Ọba òní yẹn, ah, tó bá rí iṣẹ́ tó gbé wá fún mi lágbájá yẹn, ah, wọ́n dìídì gbé gbogbo bá ẹ ṣé biography ẹ̀ wá fún mi ni. Ìyẹn nìkan náà rí gbé wá fún yín, ìyẹn nìkan. Wọ́n ti mọ̀ pé ìkà náà ló kúkú kọ́wọ́ yín. Ó ṣe jẹ́ pé ẹ̀yin náà ń gbé gbogbo ẹ̀ wá bá gbà. Ìyá gbà kó lọ lò ó, kó lọ ṣépè fún wọn. Tó bá tọ́, tó bá yẹ, wàá fara ẹ̀ balẹ̀. Tó bá yẹ, wàá ṣe kí ni? Wàá fara ẹ̀ balẹ̀. Ọmọ wèrè tó ló gbé pọ̀ náà rèé sìn. Ìyẹn ló ti ṣe orí burúkú yìí. Rádaràda rádaràda. Ó wá kọ́wọ́ ẹ̀yìn méjèèjì ránhun ránhun lẹ́yìn méjèèjì wá fi ń ṣayọ̀ òṣì àti àdánù ẹ̀yìn méjèèjì wá fi ń Ṣọlá. Ó wá yí bírí. Ẹ ti gbàgbé pé òkùnkùn rádaràda tẹ́ ẹ gbé dání ẹ á níyì ńgbà kan, àwọn èèyàn á pàtẹ́wọ́ gidi gan ló ń gbà kan. Tó bá tó táìmù kan tó yí ìmọ́lẹ̀ bá dé, ẹ̀sìn rèé, ẹ̀sìn rèé fókùnkùn. Ẹ̀mí òkùnkùn tẹ́yìn gbé wá tó kọ́kọ́ ń ṣe bíi pé alára gbà yẹn náà lọ́hùn, tí gbogbo èèyàn ń gbà á pé a òkùnkùn yìí máa ń ṣáìn ńgbà mọ́lẹ̀ dé ńkọ́, táwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ gidi tán bẹ̀rẹ̀ sí ní gbé òótọ́ wá, tán bẹ̀rẹ̀ sí ní gbé òótọ́ wá. Gbogbo rádaràda orí burúkú tẹ́lẹ̀ ń ṣe ẹ̀yin méjèèjì ńgbà yẹn náà lọ́hùn kò wá dà sí. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ kọ́kọ́ gan pàápàá gan, ẹlòmíràn kàn wí pé ah, ó tún ti bẹ̀rẹ̀, ìyá yẹn tún ti bẹ̀rẹ̀, ah, ọmọ yẹn tún ti bẹ̀rẹ̀. Ẹ wá ń fi irọ́ ṣe ayọ̀, ẹlẹ́ǹ ṣe ṣó. Ẹ wá ń fi irọ́ ẹ fi ń ṣe ayọ̀, ẹlẹ́ǹ ṣe ṣó. No, ẹ ti kọ́ Godfather náà nírọ́ o. Òun náà sì tó bá dẹ̀ ti jáde, and Jesus said, tẹ bá ti jí kẹ́ ẹ purọ́ o, tẹ bá ti purọ́ dáadáa, tẹ wá ní lórúkọ Jésù o, kí gbogbo ẹ̀yin ọmọ ọjọ́ náà kẹ́ sọ pé àmín o. Irọ́ dẹ̀ ni Godfather fi ń tọ́ wọn sìn. Ẹni tá a ṣe ń sọ pé àgùntàn tó bá bá járìn á jẹ ìgbẹ́, àgùntàn tó bá bá járìn á jẹ ìgbẹ́. Anna Máyọ̀wá gangan nígbàdúrà kóun padà sọ́dọ̀ yín. Nígbà tí Anna Máyọ̀wá sì wà lọ́dọ̀ yín, ẹ train ọmọ ẹ débi wípé ẹnìkan kan ò jọ́ lójú, ọmọ ọlọ́mọ gan ò jẹ́ nǹkan kan, á ṣe pé abú anybody tó bá wù ú. Nígbà tó ọmọ wa tó ti rí gbogbo pé rádaràda lòun ṣe pẹ̀lú yìí, tákọ̀ ẹ̀ wá balẹ̀, ẹ tó wá fẹ́ fà sínú òṣì ara yín tẹ̀ ń ṣe. Kí ló ní against Lizzy? Àá wọ́n sọ fún pé àwọn ti jà ni tí ìbá tẹ̀ ń ṣe pé nǹkan tẹ̀ ń ṣe ẹ̀yìn kíní burúkú yìí, ìbá ń ṣe pé nǹkan ṣe ẹ̀yìn kíní burúkú yìí, ṣé wọ́n sọ fún pé àwọn jà ni? Misunderstanding, wọ́n dẹ̀ ti parí ẹ̀ láàrin ara wọn. Ẹ̀ tẹ̀ tí fún wọn ní táyé nísìnyí ọjọ́ kan, ọjọ́ kejì ó ti ń sáré bẹ́ẹ̀ lọ. Ẹ kí ló ní, kí ló ní, kí ló ní? Ah, wo ayé yóò dẹ̀wọ̀n mi mọ́ jàre. Rándanrandan dẹ̀ lẹ́ ń ṣe. Ẹ̀ẹ̀kan réèyàn gidi báyìí sọ̀tọ̀ ọ̀rọ̀ ni rọ̀hùn rọ̀hùn báyìí ayélujára rọ̀hùn rọ̀hùn òun dẹ̀ ní tíìmù yín ṣe rọ̀hùn rọ̀hùn. No more show, no more show. Akọ̀gbé advert ilé ẹ̀ka ṣe kíní ìyẹn náà lẹ́ ń sọ pé ń ṣe show. Àwọn olùsí tó kàn gbà wọ́ọ̀dù rúgbù léyìn lọ́wọ́ náà ló jẹ́ kẹ́ máa rọ́rọ̀ sọ. Dó àwa tí ń gbà wọ́ọ̀dù padà lọ́wọ́ yín o. Àwọ́ọ̀dù tó bá mọ̀ lò ẹ̀ ayé àgbà gbé fẹ́yàn gidi.
Bá tún pèrè ní truth sayer kan, wo another bomb ni. Bá tún níwọ̀ truth sayer kan bì kan, wọ́n á ju bọ́ǹbù fún ẹ báyìí. Orí abẹ́jẹ̀, orí aṣekínni, orí abẹ́jẹ̀. Tó bá gbọ́ gbòòmù, bọ́ǹbù ẹ̀ pàgbọ́ yìí mi ká ló dún. Tó bá gbọ́ tí nǹkan bá dún gbòòmù lẹ́yìn kùlé ẹ̀, bọ́ǹbù tẹ pàgbọ́ yìí mi ká jù, òun ló dún. Ẹ wo, ẹ jẹ́ kí a máa lọ ná, kí n lọ sáré ṣe àwọn nǹkan kankan. Ojú òní tí wàá o. Ẹ ṣeun gan ni mo bá kà sí you, my sister, welcome on board. Eré tèmi ẹ̀gàn mi dòfo Anamayowa the boss, God bless you, thank you so much. Mo kàn sáré ṣe exercise di káàkiri street ni, àtúnṣe padà wá agbọ́rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí n sáré lọ relax díẹ̀ náà kí n tó wá padà wá, ká wá bẹ̀rẹ̀ ṣó gidi lórí òkété olórí burúkú, ọmọ ìgbẹ́ ìdajì, ọmọ àlè tádébísí tó ráyè tọ́. Ká wá bẹ̀rẹ̀ ṣó lórí ẹ̀. Ìwọ mọ̀ pé ó dá kéèyàn máa ṣe rere ló ní kí àlùjọ kó lé ìyàwó ẹ̀ kúrò nílé ẹ́. Dorcas, ìwọ mọ̀ pé ó yẹ kéèyàn máa ṣe rere ló ní kálùjọ lé ìyàwó ẹ̀ kúrò nílé, ló ní kó lè tọmọtọmọ. Ìsìn ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó yẹ kó máa ṣe rere. Alákọ̀rí ọmọ àlè. Wo, ẹ jẹ́ kí n padà wá. Ó dàbọ̀. Thank you so much. Ẹnìkan fún wa ní one star. God bless you.